Ìjà ti gbọ́ pẹ̀lú yín lẹ́nu tó fi rí tẹ̀mí ta ayọ̀ yìí fín.
Àmọ́ tó bá bí wọ́n ní sẹ́lúlà, wọ́n lanu kó kọrin tó bá kọ ẹ̀jẹ̀ pa mí.
Lájà.
Abẹ́dá.
Ìwọ lọ kó kọ́fà tó kó rọra yìí ń gbà wọ̀.
Ogun kankan ò sí, kò sógun kankan mi kankan.
Ọkọ mi ńkọ́?
Ọkọ.
Tí èyí sáàjì lọ́sàn-án gan kí wọ́n sì wọlé wọ́n máa lọ rè gbéyàn.
Lónìí lónìí ládàá gbogbo ẹ̀.
Kí náà ń dàrú?
Lájà wọn ni.
Làjà ṣe kí ni?
Làjà ṣe ní ńlá.
Ṣé Làjà fi tipátipá gba ìbálẹ̀ ọmọ lọ́mọ?
Ó ṣe kìyàmọ́ ẹ̀ tó máa bá lò pọ̀ pẹ̀lú tipátipá.
Làjà kórìí ibú rẹ̀ bóde o.
Sàlàkọ́.
Ẹni tẹ́ o, pẹ̀rẹ́ ní tẹ́, ọkùnrin tó yà láṣejù, pẹ̀rẹ́ ní tẹ́, pẹ̀rẹ́ ní.
Ẹsẹ̀ mi ò mọ̀ pọ̀.
Kálówó lọ wà lọ́ọ̀mì ni ọmọ ìyé mi àti ẹ̀. Irú àwọn ọmọ tó yẹ kéèyàn máa ń rí o.
Lájà kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ kúrò lórí yẹn.
Ọlọ́run ó ṣe wo.